Ah, this is unbelievable. So this couple of pictures, post pictures, was posted on Dele Momodu's Instagram handle. And in case you don't see what is being written in these pictures, ẹ jẹ́ kí n máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Osinbajo, the person, a bridge between the future and the present. Osinbajo, the man who will open a new page. Healing, unity, and inspiration, the task ahead of Osinbajo. Osinbajo to heal, to unify, and to inspire. Osinbajo, a bridge to the next generation. Osinbajo, the perfect person to lead the next government. Osinbajo, a bridge between the present and the future. Osinbajo, the man who will open a new page. Healing, unity, and inspiration. Osinbajo to heal, to unify, and to inspire. Osinbajo, a bridge to the next generation. Osinbajo, the perfect person to lead the next government. Hey, hey. So those are the things that were written in those posts, as you can see. Now, people, fellow youth have been bombarding Dele Momodu's Instagram page. So many of them made comment to act surprised that, are you for real? Many people made comments that he has lost their respect. And then he had to even reply one and said that if you can't see that my job is to give everyone a voice. Now, many people were like, a whole you did a whole distinguished Dele Momodu, in spite of all his exposure and everything. Many people were surprised and like, what is the meaning of this? What is this? What is that? So Dele Momodu could be advocating for Osinbajo for 2023 presidential. Abi, this post, I mean, this post, is it not projecting that Osinbajo wants to be the next president, or it is for something else entirely? Because if you are saying something to lead, the perfect person to lead the next government, I mean, is that not supposed to be giving us an hint that the next president or something? Because me, I'm still in a bit in a shock, surprise mood. I don't know what you think out there, but this one to me just, I mean, I don't even understand what's going on with the post. I'm also surprised the way many people were surprised, and I'm still in shock. But I mean, let's know what you think. Multi-million naira watch. Can you see? Multi-million naira watch.
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ̀ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́ ti pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ń ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ bá fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀. Àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣe ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrẹ̀lúwa Kìtàn, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi. Màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ́ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o. Mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pààrọ̀ tó fẹ́ fi gba tuntun. Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo ò kí ń save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.